Gbajúgbajà olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni tí ó ti ń díje du ipò ààrẹ Nàìjíríà látọdún 2019, ìyẹn Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ lásìkò rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ lọ́dún 2020, ìyẹn ìwọ́de táwọn ọ̀dọ́ tó ń ṣe láti tako ìwàkiwà àwọn ọlọ́pàá, èyí tí wọ́n ń pè ní EndSARS protest, tó sì tú àṣírí wípé níṣe ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n dúnkokò mọ́ gbajúgbajà olórin tàkasúfèé ní èèyàn David Adeleke, ẹni tó pè yàn mọ̀ sí Davido, ń ló fi jáwọ́ kúrò nínú ìwọ́de náà. Kódà Sowore jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn òṣèré àti àwọn olórin tí wọ́n lórúkọ láwùjọ tí àwọn náà tó fẹ́ darapọ̀ mọ́ ìwọ́de náà láti ṣíwájú ìwọ́de wípé ìwàkiwà àwọn ọlọ́pàá ó gbọ́dọ̀ dúró, ó ní àwọn agbófinró ẹni wọ́n dúnkokò mọ́, tó sì jẹ́ pé ìbẹ̀rùbojo ìní ọ̀pọ̀ wọn ni wọ́n fi sá sẹ́yìn padà. Ẹ rántí pé lọ́dún 2020 ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà mì tìtì bí eré bí eré ní kinní ọ̀hún sì bẹ̀rẹ̀. Ìwà tí àwọn ọlọ́pàá tí wọ́n máa ń gbógun ti ìdígunjalè, èyí tó ń pè ní Special Anti-Robbery Squad, SARS, tí wọ́n máa ń hù, tó jẹ́ pé bí wọ́n ṣe ń pa aláìṣẹ̀ iná ń fìyà jẹ aláìṣẹ̀, ló máa jẹ́ kí àwọn ọ̀dọ́ kan bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwọ́de ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé kó lójú tó ṣe ìwọ́de náà má ti di ńlá tí gbogbo àwọn ọ̀dọ́ káàkiri Nàìjíríà tí wọ́n ń jáde. Ṣùgbọ́n lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2020, ìyẹn the 20th of October 2020, ní wàhálà ṣẹlẹ̀ nígbà tí wọ́n láwọn sójà yìnbọn fún àwọn ọ̀dọ́ lágbègbè Lekki Tollgate tó wà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ yìí ló sì di rògbòdìyàn ńlá tí àwọn ọmọ Nàìjíríà tí wọn kò lè gbàgbé. Ṣá ò, nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní Comrade Ọmọyẹlé Sowore ló ń tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ìwọ́de EndSARS, tó sì jẹ́ kó di mímọ̀ wípé bí kì í bá ṣe wípé wọ́n dúnkokò mọ́ àwọn gbajúgbajà olórin àti àwọn òṣèré tíátà, níṣe ni ìwọ́de náà ní ò bá lágbára kọjá sísọ, nítorí pé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré náà àti olórin ni wọ́n padà jáwọ́ nígbà tí wọ́n ń dúnkokò mọ́ wọn. Sowore wá tú àṣírí nípa Davido. Ó ní níṣe ni ọ̀dọ́mọkùnrin ọmọ bíbí ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni ló ti fi ìfẹ́ hàn láti darapọ̀ mọ́ ìwọ́de náà kóun náà síwájú wọn. Ṣùgbọ́n ó ní lójijì, ó ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ránṣẹ́ pé láti fọ̀rọ̀ wá ní ẹnu wò, tó sì ní eléyìí ló máa bá Davido lẹ́rù tó fi jáwọ́, nítorí pé bó ṣe dé Àbújá tí wọ́n pè é ní ló ti jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun ò darapọ̀ mọ́ ìwọ́de náà, òun ò sì ṣàtìlẹ́yìn. Kódà Sowore tó dárúkọ àwọn òṣèré olórin míì bíi Tiwa Savage, àwọn bíi Two-Face, pé gbogbo wọn náà ló wù láti darapọ̀ mọ́ ìwọ́de náà, ṣùgbọ́n tó ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ó ní wọ́n dúnkokò mọ́ wọn tí wọ́n fi padà tí wọ́n lè darapọ̀ mọ́ ìwọ́de náà mọ́.